A mọ̀ wípé kò sí ogun àǹkáríwọnú lọ́rọ̀ wa rárá, torí pé lágboolé eré ìdárayá, ìgbádùn la wà. Ǹjẹ́ ìwọ fẹ́ràn àríyànjiyàn eré ìdárayá? Tó bá wá rí bẹ́ẹ̀, máa bọ̀ sórí móhùnmáwòrán Freedom TV, ìkànnì òmìnira, channel 34 UHF, láago 4:30 gbogbo ọjọ́ Jímọ̀, Friday. Àwẹ̀ má jiyàn eré ìdárayá lábẹ́lẹ́ mọ́, máa bọ̀ wá fi ẹ̀bùn àríyànjiyàn rẹ hàn gbogbo ayé lórí Freedom TV. Ẹ̀gbọ́n tàwa la tọ́kùn ètò Sport Pilot fúnra ẹ̀ apẹ̀gbẹ́ èdè máwòwe ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ẹni tó mójú lè jẹ́ eré ìdárayá lówó labí Adémọ́lá Adéoyè, the Sport Pilot. Tẹ̀ bá wá fẹ́ kábàáyé polówó ọjà ayékájẹ́ bugbá yín jẹ́, ẹ pè Sport Pilot sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07034356774. Lágboolé eré ìdárayá lọ́sẹ̀ yìí, argument yẹn máa hot, ó máa kíkẹ́kì.